Bàbá mọ̀ra bàbá níwájú rẹ̀, ọba mi ẹ ṣeun. Ọ̀rọ̀ ló jinlẹ̀ lórí oore rẹ̀, kí ni mo lè fi san ní orí? Ó ṣé o, ẹ ṣé o, kí ni mo fi san oore rẹ̀ bí oṣù tó láyé mi? Ẹgbẹ̀rún ọkọ̀ tó fún ìrẹ́, ẹ ṣé o Jésù. Kí ni mo fi san oore rẹ̀ nínú ayé mi o? Ẹgbẹ̀rún ọkọ̀ tó fún ìrẹ́, ẹ ṣé o.
Kí ni màá fi san lórí ayé mi? Mo dúpẹ́ lọ́wọ́ rẹ bàbá. Kí ni màá fi san lórí ayé mi? Ẹgbẹ̀rún ọ̀hún tó fún ìrẹ́, ó ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà àmọ́pẹ́ wá bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé.
Mi ò lè ṣaláì
Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá.
Adúpẹ́ o.
Èmi mọ̀nù rò pé ẹ ṣé o.
Ìwọ lálábàárò mi.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ọba tó dá ayé tó dá ohun gbogbo. Ọba tó mú wa nínú ọlá ńlá rẹ̀. Ìbẹ̀rẹ̀ ohun gbogbo, àtòpin ohun gbogbo. Ọpẹ́ tó òun là mú wá. Ọba tó dá ayé tó dá ohun gbogbo. Ọba tó mú wa nínú ọlá ńlá rẹ̀. Ìbẹ̀rẹ̀ ohun gbogbo, àtòpin ohun gbogbo. Ọpẹ́ tó tọ́ òun là mú wá.
Kábíyèsí Elédùmarè, ọba ńlá tó dá ayé, ó dá òkè, ó dá ilẹ̀, ó dá sánmọ̀ méje, adẹ́dàá ṣẹ̀dá, olùmọ̀ràn àwọn ènìyàn, Olúwa àwọn olúwa, ọba ńlá o, ayérayé ńlá, ọba mi, akẹ́jù lálejò ọ̀run, ó dá ayé o. Jésù ti jọba. Ó Jésù ti jọba. Jésù ti jọba. Bàráyé fẹ́, bàráyé kọ̀. Jésù ti jọba.
Hallelujah.
Ó ti jọba.
Jésù ti jọba. Jésù ti jọba.
Káàkiri àgbáyé.
Báyé fẹ́, báyé kọ̀.
Jésù ti
Yes. Jésù ti jọba. Jésù ti jọba.
Bàráyé fẹ́, bàráyé kọ̀.
Jésù ti
jọba.
Hallelujah. Hallelujah. Let's lift our voice. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Olúwa gbé ọ̀gá fún oore ìfẹ́. Àyàn lógo fún iṣẹ́ rẹ̀ bàbá. A dúpẹ́ pé ó jọba ní gbogbo ibi. A dúpẹ́ pé ó jọba ní gbogbo ọ̀nà. A sì dúpẹ́ fún ìjọba rẹ̀. Èyí tó wà títí láéláé. Ẹni mọ́ Ísírẹ́lì Jésù gba ọpẹ́. Olúwa gba yẹn. Wá fún wa gbára ìwọ Ọlọ́run. Àbọ̀ fọwọ́ ògo ìwọ Jésù ní ayé ẹnì kankan. A dúpẹ́ fún ìrìn àjò wa. A dúpẹ́ tó bá wa dé lónìí. A dúpẹ́ síbi tó mú wa lọ. Ẹni mọ́ Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbọpẹ́. Olúwa gba a dúpẹ́ pé ó jọba. A dúpẹ́ you reign and you reign in majesty, you reign in glory, you reign in power. We thank you, Lord Jesus. A gbé ọ̀gá. Ẹni mọ́ Ísírẹ́lì gbọpẹ́ gbọ́ àyàn lógo fún àǹfààní yìí láti mọ̀ ọ́. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún wa láti ké pè ọ́. Ẹni mọ́ Ísírẹ́lì gba ọpẹ́. Olúwa gba ẹ̀. A dúpẹ́ pé ó jọba ní gbogbo ibi. A dúpẹ́ pé ó jọba ní ilé. A dúpẹ́ pé ó jọba lórí ẹṣẹ́ ẹnì kankan. Ẹni mọ́ Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbọpẹ́. Ìwọ bàbá, ìwọ la tọ̀ wá. Ìwọ la gbójú wa sókè sí ní àárọ̀ yìí fún ìrànlọ́wọ́.
Ní èmi ó gbójú mi sórí òkè wọn ni. Ní níbo ìrànlọ́wọ́ mi ó ti wá? Ìrànlọ́wọ́ mi ó tọwọ́ Olúwa wá. Ọba tó dá ọ̀run wáyé. Ìwọ Jésù, agbójú wa sókè sí ọ. Ìwọ àpáta ayé, ìwọ ìrànlọ́wọ́, ìwọ agbára, ìwọ ipá. Agbójú wa sókè sí ọ. Yára àánú gbà lónìí. Jẹ́ kí àwọn èèyàn yìí bá ọkàn wa pàdé. Ṣóhun ìyanu. Fi ọlá rẹ hàn lónìí. A ó sì gbé ọ ga. Gbogbo ògo yóò sì jẹ́ tiwọ Jésù. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí. I want us to begin to thank the Lord. Mo fẹ́ ká yẹn tó pọ̀ nípa tágbára yìí o, fún ohun ńlá tó ṣe inú ayé wa. Mo fẹ́ ká gbé Ọlọ́run ga fún iṣẹ́ rẹ̀ sẹ́. Olúwo ṣeun ní gbogbo ọ̀nà. Wọ́n tó jẹ́ agbára fún wa. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ èyí tá a rí gbà yìí. Àánú rẹ̀ lórí ayé ẹnì kankan. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ààbò rẹ̀ tó péye. Ẹ ká dúpẹ́ fún ọ̀sẹ̀ tuntun yìí, èyí tó mú wa bẹ̀rẹ̀ láti rí ayọ̀, láti rí ohun rere. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù máa ṣeun. Olùgbàlà ló máa ṣeun. Olùgbàlà ló máa ṣeun. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe. Ẹni tó pọ̀ nípa àtàgbára ó ṣeun. Wọ́n tó jẹ́ agbára fún wa. Wọ́n tó jẹ́ olùrànlọ́wọ́ fún wa ní gbogbo ọ̀nà. Wọ́n tó wà ń bẹ̀ fún wa sẹ́. Olúwa máa ṣeun. Ẹ ká yin Jésù fún iṣẹ́ rẹ̀ lórí ayé rẹ̀, ní ìrìn àjò rẹ̀. Lift your voice, bless the Lord. Ó tó bẹ́ẹ̀ láti yìn, ó sì tó láti gbéga. Let's thank him, let's exalt him, let's magnify him. Ẹni wọn Ísírẹ́lì ò ṣe. Wọ́n tó pọ̀ nípa tágbára ó ṣe o. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ máa ṣe é. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ìrànlọ́wọ́ rẹ̀ lórí ayé wa sẹ́. Fún àánú rẹ̀ tá rí gbà. Ó ṣé o. Jésù ṣé o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó ṣé o. Ó ṣé o, ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ jẹ́ ká fi ọpẹ́ fún. Ẹ ká fi ìyìn fún Jésù yìí, ọba tó lágbára lórí ohun gbogbo. Jésù ṣé. Wọ́n tó fi àwọn tiẹ̀ sílẹ̀. Wọ́n tó dó tì wá. Thank him, magnify him, exalt him. Ẹ ká gbé Ọlọ́run yìí ga. Thank him for everything. He's a wonderful God, mighty God that faileth not. Ó ṣé o. Hallelujah. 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 Hallelujah.
Ẹlẹ́dàá wa. Hallelujah. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí rẹ̀ ó sànà o, ọwọ́ rẹ̀ dà. Ẹ̀yin Jésù Kristi ọba àkú, ó yá dúpẹ́. Kábíyèsí o, ó sànà o, ẹ̀yin Jésù Kristi ọba àkú. Ẹ bá mi gbéga, ẹ gbéga. Ẹ̀yin Jésù o, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ̀yin Jésù Kristi ọba àkú. Kábíyèsí o, Hòsánà o, ẹ̀yin Jésù Kristi ọba àkú. Kábíyèsí o, Hòsánà o, ẹ̀yin Jésù Kristi ọba àkú. Ẹ bá mi gbéga, ẹ gbéga. Ẹ̀yin Jésù o, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ̀yin Jésù Kristi ọba àkú. Òṣòro mé lè gbàgbé ẹ o, ó yá dúpẹ́ sẹ́. Òṣòro mé lè gbàgbé, ó dá ọ sí. Òṣòro mé lè gbàgbé rẹ o, ó pa wá mọ́. Òṣòro mé lè gbàgbé, mélé mélé gbàgbé o rẹ Jésù. Òṣòro, òṣòro mé lè gbàgbé, mélé gbàgbé, mélé gbàgbé o rẹ Jésù. Òṣòro, òṣòro mé lè gbàgbé, mélé gbàgbé, mélé gbàgbé o rẹ Jésù. Òṣòro, òṣòro mé lè gbàgbé. Ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́ o. Ọba ńlá tó pa ọ́ mọ́. Ohun tó ṣòro nínú ayé wa ò sẹ́. Olódùmarè ńlá, agbé ọ̀gá. Alágbára gíga, ìwọ lọpẹ́ tọ́ sí. Ìwọ ló ní Olódùmarè bàbá mi. Ijó ọpẹ́ rẹ dà níwájú Olúwa o. Ọkọ ọpẹ́ rẹ dà sí Ọlọ́run yìí. Ó ṣe nú ilé rẹ tọmọtọmọ ni. Ó yá fọpẹ́ fún un, ó yá fìyìn fún un. Ó ṣòro mé lè gbàgbé rẹ o bàbá mi. Ó ṣòro mé lè gbàgbé. Ó ṣòro mé lè gbàgbé rẹ o Olódùmarè. Ó ṣòro mé lè gbàgbé bàbá mi lè gbàgbé o rẹ Jésù. Ó ṣòro, ó ṣòro mé lè gbàgbé, mé lè gbàgbé, mé lè gbàgbé o rẹ Jésù. Ó ṣòro, ó ṣòro mé ó bá fọpẹ́ fúnṣẹ́ o. Ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ó ṣé bàbá, mo dúpẹ́ Ọlọ́run mi, mo dúpẹ́ oore rẹ, mo dúpẹ́ Ọlọ́run mi, bàbá, mo dúpẹ́ oore rẹ lórí ọmọ, mo dúpẹ́ Ọlọ́run mi lórí aya, mo dúpẹ́ oore rẹ. Ah, bàbá, ẹ ti ṣe fún mi o, onífẹ́ jùlọ ẹ máa ṣe. Bàbá.
Tó ṣe fún wa sẹ́. Dúpẹ́ lọ. Jésù ṣe o. Jésù ṣe o. Ẹni mọ́ Ísírẹ́lì ò ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe o. Jésù ṣe, a yìn ọ́ fún iṣẹ́ rẹ, bàbá. Jésù ṣe o, tó láti yìn sẹ́. O tó láti gbogbo ògo fún. Ìwọ ló ní. Ìwọ ló tó láti gbà á. O tó, bàbá. Kábíyèsí o ṣé. Kábíyèsí o ṣé o. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi. Ìṣẹ́gun oore rẹ̀. Jésù tó sọ ẹ̀rù mi dayọ̀. Tó mú bánú jẹ́ tán. Oore jẹ́ ti ẹlẹ́ṣẹ̀. Ìrà tí èèrà bàbá mi, bàbá mi á tọ́ Ọlọ́run mi. Fún mi nírànwọ́ rẹ̀ kémi lè rò ká. Kémi lè rò ká gbogbo ayé. Ọlá orúkọ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù ọba tó fún ọ lórí ọ̀fẹ́ yìí. Thank him ọba tó pọ̀ ọmọ tọmọtọmọ. Ọ̀tá rò bẹ́ẹ̀, Ọlọ́run fún wọn ṣe. Wọ́n rò kán dojú gbogbo rẹ̀ délẹ̀. Wọ́n rò pé kán yí gbogbo rẹ̀ dànù. Ṣùgbọ́n Ọlọ́run ò fún wọn ṣe, Ọlọ́run ò gbà. Ẹ ká dúpẹ́ fún orí ọ̀fẹ́ látàrí gbà níwájú Ọlọ́run yìí. Let's lift our voice and appreciate Jehovah God for the faithfulness of this God. Olúwa ṣeun o. Alágbára ńlá, o ṣe o, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, yẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, gbogbo ibi tí mo ti ṣẹ̀ sí, Olúwa dáríjì mí. Ẹ̀jẹ̀ rẹ̀ tó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa, mú ẹ̀ṣẹ̀ mi kúrò. Olúwa, fàánú gbà mí, sọ mí di alágbára. Mú mi borí ẹ̀ṣẹ̀ àti ẹran ara. Ẹ porúkọ, mú mi borí ẹ̀ṣẹ̀ àti ẹran ara. Sọ mí di alágbára, bàbá, empower my life. Mú mi borí ẹ̀ṣẹ̀ àti ẹran ara. Ohun tó máa ń mú ìyapa láàrin Ọlọ́run àti ènìyàn nìyẹn. Olúwa, mú mi borí ẹ̀ṣẹ̀ àti ẹran ara nínú ayé mi. Jẹ́ kí ẹ̀mí rẹ kó jọba. Jẹ́ kí ẹ̀mí rẹ kó gbàkóso ọkàn mi. Jẹ́ kí ẹ̀mí rẹ kó darí mi látòní lọ. Ẹ ká sọ fún Ọlọ́run. Mo borí ẹ̀ṣẹ̀ àti ẹran ara láti sísìn lọ. Gbé ayé mi wọ̀ lọ́tun. Ṣí ojú mi sí ohun tẹ̀mí. Oh, thank you, my daddy. Ṣí ojú mi sí ohun tẹ̀mí. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Ó ṣí ojú wa sí tòun tẹ̀mí. Pé kí Ọlọ́run kó ṣí ojú wa sí ohun tẹ̀mí. Gẹ́gẹ́ mọ́ Ísírẹ́lì kó ṣí ojú rẹ̀ sí ohun tẹ̀mí. Ìwọ tó pọ̀ ní pátágbára, ṣí ojú mi sí ohun tẹ̀mí. Jẹ́ kí ọkàn mi kó gbọgbẹ́ fún ìwọ Ọlọ́run. Jẹ́ kí èrò tèmi kó jẹ́ tiẹ̀ láti sísìn lọ. Ask the Lord to help you. Ẹ sọ fún Ọlọ́run alààyè pé kó ṣí ojú wa sí ohun ti tẹ̀mí. Kó orí ọ̀fẹ́ rẹ̀ kó jọba nú ọkàn wa láti sísìn lọ. Ẹ ká sọ fún kí n lè tẹríba fún ọ̀rọ̀ rẹ. Olúwa, ràn mí lọ́wọ́ kí n tẹríba fún ọ̀rọ̀ rẹ ní gbogbo ọ̀nà. Olúwa, give me that grace to honour your word. Olúwa, fún mi ní orí ọ̀fẹ́ yẹn láti tẹríba fún ọ̀rọ̀ tiẹ̀. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ, ó ní ọ̀rọ̀ rẹ mo ti pa ní apamọ́ ní àyà mi kí n má bàa ṣẹ̀ sí ìwọ Ọlọ́run. Olúwa, ràn mí lọ́wọ́, jẹ́ kí n lè pọ̀ ọkàn rẹ mọ́ ọ̀rọ̀ rẹ ní àyà mi. Akapaso tó tó lé kaba ọ̀hún. Maya karaba santa libo kaba. Ẹ pe orúkọ Jésù, ràn mí lọ́wọ́ kí n lè pa ọkàn mi mọ́ sí ìwọ Ọlọ́run. Thank you, my Father. Help me, O God. In Jesus' name we pray. Ẹ pe orúkọ Jésù, wọ́n mo sátọ̀ wá. Olúwa, gbà mí. Mo wá, Olúwa, mo sátọ̀ wá láàárọ̀ yìí. Olúwa, gbà mí.
Ẹ ká gbàdúrà pé asátọ̀wá dọ́rọ̀, I run to you. Gbà mí. Mo fẹ́ gbàlà ni o. Ìtúsílẹ̀ láyé mi ń fẹ́, ìwòsàn láyé mi ń fẹ́. Ẹ kó porúkọ Jésù, ask the Lord to deliver you. Olúwa, ìwọ mo sátọ̀ wá láàárọ̀ yìí. Olúwa, gbà mí. Mo fẹ́ kó gbà mí ni o. Olúwa, mo fẹ́ kó tú mi sílẹ̀ ni o. Mo fẹ́ kó já mi ń dè ní o. Mo fẹ́ kó porúkọ Jésù. Mi mọ́ tó bá wá. O lè sọ fún Olúwa, mo bá àánú wá ni. Ṣàánú ayé mi. Ṣàánú iṣẹ́ mi, bàbá. Ẹ porúkọ Jésù, ìwọ mo tọ̀ wá, jẹ́ n rí ọ. Ṣàánú ayé mi tó pọ̀ nípa àti agbára. Ìwọ mo fẹ́ rí lórí ayé mi. Ìwọ mo fẹ́ rí lórí ayé àwọn ọmọ mi. Ìwọ mo fẹ́ rí ìrìn àjò mi. Olúwa, ìwọ mo fẹ́ rí. Jẹ́ n rí ọ nú àánú ìwọ Ọlọ́run. Jẹ́ n rí ọ. Àzọlọ porúkọ Jésù, mo fẹ́ rí ọ o. Jésù mi máa bọ̀. Ó yá, sọ fún mo fẹ́ rí ọ o. Jésù mi máa bọ̀. Ó yá, sọ fún Ọlọ́run. A fẹ́ rí ọ o. Jésù mi máa. Ó yá, sọ fún Jésù. Mo fẹ́ rí ọ o. Alágbára Jésù mi máa bọ̀. Ó yá, sọ̀kalẹ̀ wá. Alágbára gíga. Ìwọ la fẹ́ rí, Olódùmarè bàbá mi. Sọ fún Jésù kó fara ẹ̀ hàn lórí iṣẹ́ rẹ o, lórí ọmọ, lórí ẹbí. Bàbá, mo fẹ́ rí ọ o. Jésù mi máa bọ̀. Ó yá, sọ fún mo fẹ́ rí ọ o. Jésù mi máa bọ̀. A fẹ́ rí ọ lórí ayé wa sá. Jésù mi máa. Ó yá, pé Jésù, mo fẹ́ rí ọ o. Alágbára Jésù mi máa bọ̀. A fẹ́ rí ọ o, bàbá mi o. Jésù mi máa. Ó yá, máa bọ̀ sẹ́, ìwọ la fẹ́ rí o. Fẹ́ rí ọ o, bá mi dá sí. Jésù mi máa bọ̀ lórí iṣẹ́ rẹ o, lórí ọmọ rẹ ni, lórí ilé rẹ o, lórí ọ̀nà rẹ ni. Ní gbogbo ọ̀nà kó farahàn nínú ayé rẹ ni, Olódùmarè, ìwọ la fẹ́ rí. A fẹ́ rí ọ o, Olódùmarè, Jésù mi máa. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o, mo fẹ́ rí ọ o. Jésù mi máa bọ̀. Ó yá, sọ fún Jésù. Jésù mi máa bọ̀. Bàbá Jésù mi máa. Ó yá, ó yá, lórúkọ Jésù mi máa bọ̀. Ẹ porúkọ Jésù, Olúwa, fi ara rẹ hàn mí. Olúwa, mo fẹ́ rí ọ, má jẹ́ n jìyà, má jẹ́ n wá lásán wájú rẹ, bàbá. Ọ̀rọ̀ ayé mi kò yẹ, ìwọ ló lè bá yanjú ẹ o. Ọ̀rọ̀ ayé mi jù mí lọ. Ọ̀rọ̀ ayé mi jù mí lọ. Lórí ọmọ mi ó jù mí lọ. Lórí iṣẹ́ mi ó jù mí lọ, bàbá. Ìwọ fẹ́ rí ọ, wọ alágbára ńlá. Jẹ́ n rí ọ, fi ara rẹ hàn fún ayé mi, bàbá. Kó o dójú tọ̀tá, kó o pọ̀tá lẹ́nu mọ́. Fi ara rẹ hàn fún ayé mi, bàbá. Kí ilẹ̀kùn rere kó ṣí fún mi sẹ́. Olúwa, fara rẹ hàn nú ayé mi, bàbá. Kó o dójú tẹlẹ́gàn. Gbogbo alágbára tó ní kójú tì mí láyé. Gbogbo agbára tó ní kí n ṣẹlẹ́yà. Ó yá, wọn fẹ́ kó o gbà mí lọ́wọ́ ogun tí ń lé ayé mi ká. Ogun alẹ́ ni má dẹ̀yìn. Ogun alẹ́ ni má padà. Ẹ pe orúkọ Jésù. Àìlì màkúṣà tẹ́lẹ̀bọ̀.
Ẹ pé orúkọ ìwọ ni mo fẹ́ rí o. Bẹ́ẹ̀ kó bá ogun ayé mi wí. I want to swallow every of my battle. I want a total liberty in my life. Mo fẹ́ ní òmìnira. Bẹ́ẹ̀ kó fún ayé mi náà ní ìsinmi. Bẹ́ẹ̀ kó fún ọmọ mi náà ní ìsinmi. Bẹ́ẹ̀ kí ayé mi gba ìsinmi yìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mo fẹ́ rí ọnú agbára rẹ lónìí. Bàbá, nawọ́ agbára, nawọ́ agbára, nawọ́ agbára, nawọ́ agbára, nawọ́ agbára, nawọ́ ìṣẹ́gun lórí ọ̀rọ̀ mi. Ẹ pe orúkọ Jésù kí ẹni máa Ísírẹ́lì kó nawọ́ agbára rẹ̀ jáde. Ask the Lord to manifest his power. Ẹ pe orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, nawọ́ agbára rẹ̀ jáde sórí ọ̀rọ̀ ayé mi lónìí. Gbogbo ibi tí ayé mi kù sí, gbogbo ipákípá lórí ayé mi kó dòfo, gbogbo ìmọ̀kímọ̀ kó di asán. Ẹ pe orúkọ Jésù. Father, manifest your power. I need you to manifest your power. Mo fẹ́ kó nawọ́ agbára rẹ jáde sórí ọ̀nà mi gbogbo. Ẹ pe orúkọ Jésù. Kàlímàkó sàtà kàràbàkàtà zotombrede kẹtẹkẹtẹ. Borúkọ Jésù dára. Nawọ́ agbára o, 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 nawọ́ agbára, nawọ́ agbára. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàdúà, pray and talk to God. Olúwa, mú ọwọ́ ìbínú ènìyàn kúrò lórí mi. Olúwa, mú ọwọ́ ìbínú ènìyàn kúrò lórí ẹni tí ń bínú sí ọ, tó ń pé òun kóun tiẹ̀ bẹ́ kóun da gbogbo rẹ̀ rú fún ọ. Ọwọ́ ìbínú ènìyàn, Olúwa, mú kúrò lórí ayé mi. Ọwọ́ ìbínú ènìyàn, Olúwa, mú kúrò lórí ayé mi. Tell the Lord to remove that hand. Ọwọ́ ìbínú ènìyàn, Olúwa, mú kúrò lórí iṣẹ́ mi. Gbogbo alágbára tí ń bínú sí iṣẹ́ mi kó má dàgbà. Èèyàn kan tó wò mí sùsù pé kò fẹ́ kí n gbé ayé. Ẹlòmíì bó ṣe ń wò ó pé kó má gbé ayé ni. I believe those that don't, anyone that don't understand Yoruba that is there, let me know. Let me see. You can just tell me that you don't understand. I mean, not like I don't understand at all. I mean, ẹni tí ò gbọ́ at all ni. Pé I mean, mi gbọ́ díẹ̀ díẹ̀, ìyẹn kọ́ o. No, no, no Yorùbá. Ẹni tí ò gbọ́ at all pé mo Yorùbá ní mí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń dẹ́mọ̀. Yorùbá ni mí ọ̀, ṣùgbọ́n bí Èkó ló bí mi ṣe Èkó bọ̀. Hallelujah. Praise the Lord. Ẹni tí ò gbọ́ ni mo sọ, ẹni tí ò gbọ́ Yorùbá. Díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀ ni mo gbọ́. Ẹ gbọ́ àbí? Hallelujah. If you don't understand Yoruba, let me know that you are here, you don't understand. I mean, so I can just interpret. And if there's no one, there's no need for me to interpret because hallelujah. Praise the Lord. No one, okay. Ẹ ká porúkọ Jésù. Olúwa, nawọ́ agbára rẹ sórí ọ̀rọ̀ ayé mi sẹ́. Kí Ọlọ́run kó nawọ́ agbára rẹ̀. Gbogbo ogun agbé ayé ẹni sánlẹ̀. Ọwọ́ ìkà ènìyàn, Olúwa, mú kúrò lórí ayé mi. Ọwọ́ ìkà ènìyàn tí ò fẹ́ kí ayé ẹni ṣe rere. Ọwọ́ ìkà ènìyàn tí ò fẹ́ kíyàn dìde. Ọwọ́ ìkà ènìyàn yìí tó fẹ́ gbé, ó fẹ́ dojú re délẹ̀ máa yí ẹni lọ́wọ́. Ọwọ́ ìkà ènìyàn tó fẹ́ yí oúnjẹ mi dànù. Oúnjẹ tó kó ẹgbẹ́ ẹlòmíà dúpẹ́ àìfẹ́ ẹ̀jẹ̀ kó oúnjẹ rẹ̀ jiná fún ni. Kò ní yọjú gbà tí ó tó ń sè é. Gbà tó ń tó wá tó jiná tó yẹ kó gbé ánu láyé sọ pé no, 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 pé kó o lè jẹ. Say no, you can. Okay, thank you. Ọwọ́ ìkà ènìyàn, Olúwa wá gbá ọwọ́ ìkà ènìyàn, every hand of the wicked. Ọwọ́ ìkà ènìyàn, Olúwa, mú kúrò lórí ayé mi. Ẹ kò porúkọ Jésù. Ọwọ́ ìkà ènìyàn, màṣántà kálí màṣáńdà yabokaba. Ọwọ́ ìkà ènìyàn, Olúwa, mú kúrò lórí ayé mi. Let it remove every hand of the wicked from my life. Ọwọ́ ìkà ènìyàn, ọwọ́ ẹni ìkà ènìyàn, ìlì màkà sátálì màkó sàté. Ẹ pe orúkọ Jésù. Ask Lord to remove the hand of the wicked from your life. Olúwa, mú ọwọ́ ìkà ènìyàn lórí mú kúrò lórí iṣẹ́ mi. Ohun tí ò jẹ́ kí iṣẹ́ yẹn dàgbà nìyẹn. Ọwọ́ ìkà ènìyàn tí ń jẹ iṣẹ́ yẹn. Àìlì màsáìdà. Ọwọ́ ìkà ènìyàn tí ń jẹ iṣẹ́ yẹn. Ní orúkọ Jésù. Ibikíbi tó ti fẹjọ́ rẹ sùn pé kí iṣẹ́ rẹ má dàgbà. Ó yà kàtàkàtà pé wọ́n nìkan ni. Òtálì màkúsàtè. Ọwọ́ ìkà ènìyàn Mú kúrò lórí iṣẹ́ mi. The hand of the wicked, Daddy, remove it. Father, remove the hand of the wicked in my life. Remove the hand of the wicked in my marriage. Remove the hand of the wicked in the life of my children. Remove the hand of the wicked in my journey. Remove the hand of the wicked. Ní orúkọ Jésù, ọwọ́ ìkà ènìyàn, Olúwa mú kúrò, Olúwa mú kúrò, Olúwa mú kúrò, Olúwa mú kúrò. Gbàdúrà sẹ́, kò gbúdọ̀ tún bẹ́ẹ̀ sọdún yìí, kò tún bẹ́ẹ̀ parí ọdún yìí ní kàpàkọ́sàtà, kò gbúdọ̀ tún bẹ́ẹ̀ la oṣù ìjà o. Ọwọ́ ìkà ènìyàn, the Lord should remove the hand of the wicked. The hand of the wicked must come to an end in every areas of your life. Olúwa, mú ọwọ́ ìkà ènìyàn kúrò nílé mi ní orúkọ Jésù. Every hand of the wicked, ọwọ́ ìkà ènìyàn èyí tí ń bèrè fún ìtìjú mi, ọwọ́ ìkà ènìyàn tí ń bèrè fún ikú àìtọ́jọ́ lórí ayé mi o, ọwọ́ ìkà ènìyàn that want to destroy your life, that is asking for untimely death over your life, that want to destroy your future, ní orúkọ Jésù. Ọwọ́ ìkà ènìyàn èyí tí ń lépa ayé mi, tí ń lépa ìrìn àjò mi, ọwọ́ ìkà ènìyàn tí ń dúró fún ìbàjẹ́ mi sẹ́, oyè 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 oyè, masanda yadakusate kò ní makali makasata. Ó yá, gbàdúrà. Ọwọ́ ìkà ènìyàn, mú kúrò, mú kúrò, mú kúrò, mú kúrò ní ìrìn àjò mi. Ọwọ́ ìkà ènìyàn tí ò fẹ́ kí oore rọrùn fún mi, ó yá, ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá. Olúwa, dá ọwọ́ ìkà ènìyàn dúró ní orúkọ Jésù. Ọwọ́ ìkà ènìyàn lórí ilé mi, lórí iṣẹ́ mi sẹ́, máa ń porúkọ Jésù. Olúwa, dá ọwọ́ ìkà ènìyàn dúró. Ọwọ́ ìkà ènìyàn, ó máa sáńdà liboko sàté kàlìmàkàlìmàkàsàtà. Ó yá, gbàdúrà. Ọwọ́ ìkà ènìyàn kó ṣègbé, ọwọ́ ìkà ènìyàn kó di asán. Olúwa, mú ọwọ́ ìkà ènìyàn kúrò lórí ìrìn àjò mi gbogbo ní orúkọ Jésù, ní orúkọ Jésù, nípa agbára ẹ̀jẹ̀ Jésù. Ó yá, ọwọ́ ìkà ènìyàn ṣègbé lónìí. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ pé orúkọ Jésù. Níbi tí ọ̀tá ti ń bá ayé mi jà, where they are fighting you, àrá ọ̀run tú wọn ká níbẹ̀. Olúwa, fi àrá gbígbẹ tú ọ̀tá Samuel ká. Let the thunder of God scatter them. The Bible told us is a banker, is for sure, is dole, dandan ni. Ẹni tó pa ọ̀tá òun ò lọ́tà, irọ́ ló pa. You don't have enemy dà pé wọ́n ti parí ògo olú ẹ̀ nìyẹn. Olúwa, fi àrá gbígbẹ tú wọn ká lónìí. The Bible told us they shall even put. Can you type surely? Put surely there to make sure everybody, if you can type, type surely, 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 dandan, and you can say dandan. Yeah, type it. You say surely. Bẹ́ẹ̀ ló sọ bẹ́ẹ̀ o, not me. Pé pastor yẹn ṣépè mi ṣépè, bẹ́ẹ̀ ló sọ bẹ́ẹ̀. Àwọn those people tó ń bínú ẹ, just look at you. I say ẹ̀rín ẹ gan ìbínú ni. Ó rìn ju wá ní ẹsẹ̀ rẹ̀ ṣoṣooṣo ni yóò ẹ̀ríṣẹ́ bó ṣe máa rìn tó máa tó kó tún mọ́ rẹ̀ rìn. Wọn ní bó ṣe lójú kókókó, á kà gbójú sókè ṣá, kò tiẹ̀ gbójú wálẹ̀. Ẹ o sọ pé o fẹ́ ṣe rere wá ní iṣẹ́ báwo ni rẹ̀ ṣe kàn ẹ́. How can that be in your life that you want to prosper? You are sharing your agendas, how your future is going to be. They say no, how that one going to be? No. Ẹ̀rí pé ó gbéraga, ó fa àwọn ọmọ ẹ̀yọ́ gan ẹni ọmọ kan wà yunifásitì, ọmọ kan ṣe kíni kẹrì pé máa woman yẹn proud ṣá. Ó dẹ̀ ń sọ tiẹ̀ ní kí ló wá fẹ́ ṣe? The Bible told us they shall surely gather. Mo wá fẹ́ kí wọ́n á béèrè fún ìtúká wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. I want you to ask for that Lord should scatter them. Ọlọ́run sọ pé wọ́n á gather, even they put surely there. Ìtúká wọn ni kí wọ́n wá béèrè fún lọ́wọ́lọ́wọ́ báyìí. God have told us, no matter what you want to do, no matter you want to please them, no matter what you are doing to them, they will surely gather. As not for his own sake, and whosoever shall gather shall fall. He has prophesied, he has predicted the end of it. Is you need to command it to happen. Ẹ bí orúkọ Jésù, àrá gbígbẹ tú wọn ká lónìí. Gbogbo àwọn tó fọwọ́sowọ́pọ̀ lórí ayé mi, ogun ìfọwọ́sowọ́pọ̀ also is a strong battle. Tẹ́nìkan bá ń bólú ẹ̀jà, ó sì wà òkè ó lè, ṣùgbọ́n ogun tó fọwọ́sowọ́pọ̀, Ọlọ́run ọgán máa ọ̀nà ẹ̀. God himself honour agreement. Táwọn kan bá fọwọ́sowọ́pọ̀ pọ̀ lórí rẹ̀, àfi kó máa béèrè fún ìtúká wọn ni o, kó máa béèrè fún ìtúká wọn ni o, kó máa béèrè fún ìtúká wọn ni o. Kí ọ̀run kó tú wọn ká, kọ́lọ́run kó tú wọn ká. Olúwa, tú wọn ká. Ọlọ́run ló mọ nǹkan tó máa fi tú wọn ká. Ẹ̀mí Ọlọ́run lè fi kú tú wọn ká. Ó kù sọ́wọ́ Ọlọ́run. God can kill them. Gbà tó bá kọ́ fún ẹnìkan káfà tí káfà gbé tó lulẹ̀ pa, àwọn yòókù wọ́n fèrè sí. Ẹ bí orúkọ Jésù, Lord, scatter them.
Ẹ tú wọn ká lónìí. Gàdímọ̀kó sátálíà. Gbogbo èèyàn tó fọwọ́sowọ́pọ̀, àwọn alágbára tó ogun bàbá ilé mi, ogun ilé bàbá mi, ètò sowọ́pọ̀, ogun ilé ìyàwó àti ogun ilé ọkọ, ogun làdúgbò tó kóra wọn jọ pé ẹ máa filẹ̀ ìlú òyìnbó yẹn ló wà pẹ̀lú yín o. Ẹ má bá mi finá mọ́ o. Àìní màkú sátánì mọ̀kó pẹ̀rẹ́pẹ̀tẹ́. Ẹ bí orúkọ Jésù, let the thunder, àrá Ọlọ́run tú wọn ká lónìí. Gbogbo àwọn tó béèrè fún ìṣubú ayé ẹ, ní orúkọ Jésù, Olúwa fi àrá rẹ tú wọn ká. Scatter them. You have told me they will gather. Wọ́n ti kóra wọn jọ o. Ó yá, tú wọn ká, bàbá. Wọ́n ti kóra wọn jọ o lórí ìṣeré mi tó fẹ́ dàrú. Olúwa, tú wọn ká, bàbá. Ọmọ náà lanu kó gbàdúrà. Ọ̀run kó tú wọn ká báyìí. Sọ fún Jésù, tú wọn ká, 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 tú wọn ká. Olúwa, gbogbo àwọn tó kóra wọn lórí iṣẹ́ mi, èyí tí ò fẹ́ kí n rí ìyanu, gbogbo èyí tí ò fẹ́ kọ́kàn mi balẹ̀, alágbá tó fọwọ́sowọ́pọ̀, ogun lé ọkọ ìkàpàṣà kàtàkàtà, ogun ẹ̀jẹ̀ tó fọwọ́sowọ́pọ̀ lórí ìmísẹ́, ó yẹ ọmọ Ọlọ́run alààyè lórí àwọn ọmọ mi, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ogun tó sowọ́pọ̀ lórí ayé àwọn èèyàn yìí, Olúwa tú wọn ká. Olúwa tú ogun ayé. Let God scatter them as they scatter them with your thunder. Scatter them with your thunder. Olúwa fi àrá ọ̀run tú wọn ká lónìí. Ẹ tú wọn ká níbikíbi tó ti pìmọ̀ pọ̀, ní orúkọ Jésù, tó ti lu àbá pọ̀, níbi tó ti dágbára papọ̀ lórí ayé mi o, ní orúkọ Jésù, lórí iṣẹ́ mi lóru èní, ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde sí wọn, ẹ tú wọn ká ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde sí wọn, ẹ tú wọn ká. Scatter them. Olúwa tú wọn ká, Olúwa tú wọn ká, Olúwa tú wọn ká. Àrá ọ̀run kò fi tú wọn ká o, ní orúkọ Jésù. Àwọn tó ń robi kò mí, ní orúkọ Jésù, àwọn tó ń pebi sórí ayé mi o, màkàlì màkósàtẹ́lì mọ̀kósàtẹ́ kàdàbà kàdàgàbà ṣètò lùbùrọ̀dọ̀tẹ̀, gbàdúrà, ọ̀run kò tú wọn ká. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pé orúkọ Jésù. Olúwa dójú tì wọ́n. Àṣà ti fún ẹ lówó yẹn ló le ni. Ọlọ́run fẹ́ fún ẹ níre yẹn. Kí lọ́lọ́run fẹ́ fowó ṣe tí ò fẹ́ fún ọ? Ọlọ́run ò náwó. Kí ló fẹ́ rà? Aṣọ wo lọ́lọ́run fẹ́ wọ̀? Ayé ò fẹ́ kó wá ní. Jẹ́ ń gbélé gbọ́ o, Jésù, jẹ́ ń gbélé gbọ́. Jẹ́ ń gbélé gbọ́ o, Jésù, jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó kóra wọn jọ láti ṣe mí léṣe, jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn. Jẹ́ ń gbélé gbọ́. Óyá óyá o, jẹ́ ń gbélé gbọ́ o, Jésù, jẹ́ ń gbélé gbọ́. Jẹ́ ń gbélé gbọ́ o, Jésù, jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó kóra wọn jọ láti ṣe mí léṣe, jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti gbọ́ra wọn ṣera wọn. Ai, sàǹdà ya dàdàdà. Ìwọ tó ti pẹ́ lóyìnbó yẹn ò ń bá wí. Ìrìnàjò rẹ kò ní já sọ́fọ̀. O ti pẹ́ lóyìnbó, Ọlọ́run kó ran ayé rẹ lọ́wọ́, bàbá. 25 years ò kéré. Jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó kóra wọn jọ láti ṣe mí léṣe, jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti gbọ́ ara wọn síra wọn. Jẹ́ ń bóyá pé Jésù, jẹ́ ń gbélé gbọ́ o, Jésù, jẹ́ ń gbélé gbọ́. Jẹ́ ń gbélé gbọ́ o, Jésù, jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó kóra wọn jọ láti ṣe mí léṣe, jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn síra wọn. Jẹ́ ń gbélé gbọ́. Óyá óyá. Àwọn tó kóra wọn jọ láti ṣe mí léṣe, jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn. Jẹ́ ń óyá pé Jésù. Àwọn tó kóra wọn jọ láti ṣe mí léṣe, jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn. Jẹ́ ń óyá pé Jésù, jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó kóra wọn jọ láti ṣe mí léṣe, jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn. Ó yá pé Jésù, jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó kóra wọn jọ láti ṣe mí léṣe, bàbá, wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn. Jẹ́ ń gbélé gbọ́.
Ní pé wọ́n mu ẹ̀jẹ̀ ara wọn, wọ́n sì jẹ ara wọn. They will drink their own blood and eat their own flesh. Àwọn kan wà pé ẹni ẹ̀jẹ̀ ni wọ́n. Àwọn kan wà pé ìka ènìyàn wọ́n ń dójú ọjọ́ ayọ̀. All what they want in life is to see the day of your joy being destroyed. Nǹkan tó ń gbé ayé fún nìyẹn, ìka ni. Ká máa ṣèkà, ká máa bá ayé aláyé jẹ́. Àwọn àti Sátánì wọ́n ti tara wọ́n ti, they have sold their soul for devil. Even though repentance is far away from them. Ìrònúpìwàdà jìnnà sí wọn. Irú wọn ni kí Ọlọ́run kó mú kó lórí ilẹ̀. No forgiveness in their heart. Wọ́n ti bá Sátánì múlẹ̀ pé àfi tó pé àfi táwọn àwọn tí pé as long they are on this earth, tó wà lórí ilẹ̀ ayé, àwọn máa dààmú rẹ ni. Ẹ pe orúkọ Jésù, ọ̀run tún wọn ká. Àwọn tó jẹ́jẹ́ ní ìmọ̀ òkùnkùn torí tèmi, ẹ tó fẹ́ fi ayé mi gbókun, those that have made the vow in the kingdom of darkness because of your life. Àwọn tó fẹ́ fi ayé mi gbọ́ okùn, tó fẹ́ fi ayé ọmọ rẹ gbókun pé ẹ táwọn bá wélé jẹ, àwọn ò fi gbókun, àwọn ò lọ mú wá, àwọn ò bá tiẹ̀ jẹ́ lọ́nà káyọ̀lì máa ṣáìdà. Ṣèbá àwọn kan ló sọ pé Paul kò ní lọ until àbí tó pé Paul yẹn bá kú o, until they see the death of Paul. Even they put themselves in fasting, wọ́n tún fira wọn sí àwẹ̀ ìlì màkà sàtáyàbà. Gbogbo àwọn tó fẹ́ fi ayé mi gbókun, ní orúkọ Jésù, ẹni tó fẹ́ bayọ̀ mi jẹ́, adènà ẹni abayé ẹni jẹ́, Olúwa dójú tì wọ́n, ọ̀run kọlù wọ́n lónìí. Ọmọ náà lanu kó gbàdúrà. Mo fẹ́ délé gbọ́ o. Ní orúkọ Jésù, dójú tì ogun ayé mi, bàbá. Kàlìmàkúsàtẹ́ lìmọ̀kòsàtẹ́ kàlìmàkàdìmàkàsàtà. Ó yá, gbàdúrà. Dójú tì wá, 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 Olùgbàlà, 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 dójú tì wá, bàbá, dójú tì wá. Olúwa, dójú tì wọ́n láàárọ̀ yìí. Olúwa, dójú tì wọ́n lóru èní. Ẹ dójú tì ọ̀tá mi o. Say that Lord should shame them. Ask the Lord to shame them. Olúwa, dójú tì wọ́n. Jẹ́ kí agbára wọn di asán. Jẹ́ kí ìmọ̀ wọn dòfo. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Nígbà tí Dáfídì gbọ́ pé Ahitofeli, that was told that they told David that Ahithophel has joined the council of enemy, he has joined the group of enemies, pé Ahitofeli ńkọ́? Ah, ó ti bá àwọn ọ̀tá lọ. Ah, David ní pé, ah, Ahitofeli, ó mọ agbára tó wà lọ́wọ́ ẹ̀, ó mọ ohun ẹ̀, ó mọ ọgbọ́n tó lọ ń gbé fún pé, ah, Ahitofeli ti lọ join wọn. Ah, ṣé òun tòun ò ti tán báyìí? Ah, ṣùgbọ́n he looked down to God pé Olúwa, sọ ìmọ̀ Ahitofeli di asán. Ó para ẹ̀ kẹ́yìn ni, ìtìjú mú ọ̀tá rẹ̀. Gbogbo ìmọ̀ wọn lórí rẹ̀, gbogbo ọ̀nà wọ́n ti mọ̀ ẹ́. They know you very well. Wọ́n mọ màmá ẹ, wọ́n mọ orúkọ ẹ, wọ́n mọ ọmọ ẹ. They know everything about you. They know everything about your life. Wọ́n mọ tán lè sọ, wọ́n mọ tán lè sàsí ọ. Wọ́n lè fi ẹ̀jẹ̀ ara wọn búra pẹ̀lú ẹ̀jẹ̀ tiẹ̀ pé àfi tí kò bá ṣe pé ọmọ ẹbí kan náà làwa, kógun ìmọ̀jẹ̀ ọ̀. Àfi tí kò bá ń ṣe àwọn tó ń lo àdàbí ìkàbá kò ṣàtàyà láti ja ayé ẹni lógún. Àfi tí kò bá ń ṣe mi, àfi tí kò bá ń ṣe pé báyìí, àfi tí kò bá ṣe, àfi tí kò yẹ pé kò bá gorí mi. Káàlì máa ṣáìdà kò dálì máa kó sàtà èyí tí ń lo àdàbí lórí ayé rẹ sẹ́. Olúwa, tú wọn ká. Scatter them. Olúwa, dójú ti ọ̀tá ní gbogbo ọ̀nà tó bá gbà nítorí ayé mi o. Jẹ́ kí ìtìjú jẹ́ tiwọn. In any way they want to come towards you. Olúwa wà ní ẹ̀ẹ̀kan, Olúwa sá lọ níwájú mi ní ìgbà 7. They will come one time and they will pick a race before you seven times. Ó yẹ ẹjẹ́ ń sáré lónìí, ẹjẹ́ ń sáré kábàkábà. Ọmọ náà lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Màkàlì màkàlì mo kò sàtà ní òru èní o. Mú àwọn ọ̀tá mi sá níwájú mi. Gòláyátì ṣubú níwájú Dáfídì. Ẹ mú ọ̀tá mi ṣubú níwájú mi. Let my enemy fall before me. Gbogbo ọ̀tá tó ní ìṣeré jìnnà, gbogbo ọ̀tá tó ní kò ṣeé ṣe, ẹ mú wọn ṣubú wájú mi. Ọ̀tá Joseph ṣubú wájú rẹ̀. Ah, Mọ́dékáyì kàdíbà kó sàtọ́lì kàbà, ó borí Námánì. Ah, ọ̀tá mi, let my enemy fall before me. Ẹ bí orúkọ Jésù kan ṣubú níwájú mi. Ọ̀tá tó rẹ kò ṣeé ṣe o, pass lọ́n táwọn bá ń gbórí ilẹ̀ pé èmi rè mi ò ní tẹ̀mí lọ́wọ́ bọ́. Ọ̀tá tó yàtọ̀ pé tí èmi ní rọ́mọ bí, ẹ̀jẹ̀ ń ṣubú wájú mi. Alimakalimakasate. Ẹ gbàdúrà. Adé ọ̀nà ẹni abarẹ́jẹ́, agbére sálẹ̀ ẹni láyé. Oyè oyè oyè, agbá tó fẹ́ dójú tì ọ́ ní orúkọ Jésù. Gbogbo èèyàn tí ń béèrè fún ìtìjú ayé rẹ ni, ọmọ náà lanu kó gbàdúrà.
Ẹ jẹ́ ṣubú níwájú mi. Let them fall before me. Let them fall before me. Let them fall before me. Ajínigbé mi sẹ́, jọ̀ọ́ ṣubú wájú mi. Jọ̀ọ́ ṣubú wájú mi. Ṣí lọ́wọ́ ṣẹ́, bàbá. Ṣí lọ́wọ́ ṣẹ́. Put an end to their works. Ìkàpà fi Olúwa ṣí wọn ní ọwọ́ ṣẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Wò mí sàn o, wò mí sàn. Gbà mí là o, gbà mí là. Torí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá óyá. Wò mí sàn o, wò mí sàn. Gbà mí là o, gbà mí là. Bàbá mi ò, nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Wò mí sàn o, wò mí sàn. Alágbára o. Gbà mí là o, ah, gbà mí là. Bàbá mi ò, nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Ó yá, sọ fún Ọlọ́run. Wò mí sàn o, wò mí sàn. Gbà mí là o, gbà mí là. Bàbá, nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Kí ló wá wá? Yanu mi ni. Ọmọ mi ni. Kí ló wá wá? Ọkọ sọ bẹ́ẹ̀. Why are you here? Ìbùkún mi ni. Ìwé gbèlú mi ni. Kí ló wá wá? Ire ni mo wá wá ò wá gbàre lọ. Kí ló wá wá o? Ire ni. Ah, lórí ọmọ o, lórí ẹbí, ire ni mo wá wá ò wá gbàre lórí gbogbo ọ̀nà rẹ. Ó yá ó yá, ire ni. Ah, ìnànànànà kò sáńdà, ire ni wá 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 wá. Ó yá, kí ló wá wá? Ọlọ́run mi. Màmá, kí ló wá wá láàárọ̀ yìí? Ire ni mo wá wá ò wá gbàre lọ. Ẹ pọ orúkọ Jésù. Ah, thank you, my daddy. Ẹnìkan, Olúwa ní kí n gbàdúrà fún ọ. Ọ̀rọ̀ tó ní kí n sọ fún ọ rèé. There's somebody here is I should declare a word over your life. Ojú ò ní tì ọ́. Ṣàmì dáadáa. Olúwa ní kí n sọ fún mi pé ojú ò ní tì ọ́. No shame. Kò ní já sí ìtìjú. Ojú ò ní tì ọ́. Kò ní já sí ìtìjú. Ní orúkọ Jésù, fọwọ́ bọ́ ojú ẹ. Just rub your face. Ojú ò ní tì ọ́. Kò ní já sí ìtìjú. No shame. It will not end in shame. Ojú ò ní tì ọ́. No matter what you are saying, no matter what they are telling you, no matter what you are hearing, it will not end in shame. Ìtìjú lórí ọ̀rọ̀ yẹn, lórúkọ Jésù, ó kúrò pátá. Àánú ló fọwọ́n jáde. Orí ọ̀fẹ́ dájú. Ẹ rà àánú gbà. Orí ọ̀fẹ́ dájú. Ẹ rà àánú gbà. Orí ọ̀fẹ́ ó dájú fún yín. Ẹ rà àánú gbà. Orí ọ̀fẹ́ yẹn pọ̀ sí fún ọ. Kò ní já sí ìtìjú. Kò ní já sí ìtìjú. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. Kò ní já sí ìtìjú. So shall it be. In Jesus' name we pray. Amen. Hallelujah. Psalm 118 verse 25. It says, "Save now." Olúwa gbà mí báyìí. I beseech thee, mo bẹ̀ ọ́ ní. O Lord, O Lord, I beseech thee, send now prosperity. Rán ìbùkún jáde. Now is I need it. My life need attention now. My case need the attention now. Ayé mi ó ń fẹ́ ìyanu yìí láàárọ̀ yìí. Ẹ pe orúkọ Jésù. Ayé mi yìí kò dábàá kú ṣàtàlì màkàtàdà. Kò rabẹ̀kẹ́ soto prendete kẹlẹ́mọ. Ṣàǹdàkè rabakandaye. Ó yá, ìyanu kó ṣẹlẹ̀ báyìí. Ìyanu ńlá kó ṣẹlẹ̀. Ògo Olúwa kó bú jáde. Ògo Olúwa kó bú jáde. Let the glory of God shine your life. Let God send the blessing now. Let dear God send the favor now. Let God send the healing now. Let God send the deliverance now. K'Olúwa kó rán ìbùkún jáde. Kó rán ògo jáde. In Jesus' name We pray. I'm thinking to open the line, but also I'm looking at the time. This 2 o'clock. Oh, yeah. This 2 o'clock. I'm thinking open the line, but I mean, I'm thinking for you to open the line to agree with you. This week I'm going to agree with your prayer, all your requests that you've been praying before the Lord. And for those that have called already, there's no need for you to call again. Ah, mo tún rántí nǹkan kan ni. Alákọ̀ọ́kọ́ ẹ̀ no. That's why I lock the line. I open it, I lock it right away. Yeah, so I'm still having a little bit. Maybe, maybe, maybe. How many of you have shared the prayer today? How many of you share the prayer today? Let me see. That faithfully, I'm not saying you share it 25 times to people, 25 people. How many of you, you can remember? You can't. If you say yes, God knows yes, God knows no. Hallelujah. If you say yes, God knows yes, God knows no. So if you don't do it, don't say yes. Ah, okay. Me. Eh. So you share it. I'm not saying share. You share 25. You share 20. You follow the day to share it. I'm not saying you just share. I'm saying you share 25. Remember, today is 25. Remember, we share by day. By day. We share 22. 10. Okay. Ah, okay. Okay. What can I do? What can I say? Father, Olúwa, ṣòun lánàá ayé àwọn èèyàn yìí kankan. Jẹ́ kí ire kó dé bá wọn kankan. Àwọn tó ṣe tiẹ̀, ṣe tiẹ̀, ṣe tiwọn fún wọn. Ohun tí wọ́n béèrè, bá mi fún wọn. Ohun tí wọ́n sọ, dáhùn. Ohun tí wọ́n bá sì ń sọ, what you have been telling him, kí Ọlọ́run kò ṣe fún yín. Ayé yín kó ráàánú gbà. In Jesus' name we pray. Amen. Hallelujah. Praise the Lord. Okay. Ìbùkún yẹn yóò bá yín gbé. Ó yẹ béèrè nǹkan kan lọ́wọ́ Ọlọ́run. Ẹ béèrè nǹkan tẹ ẹ kò béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run. Pé Ọlọ́run, mo fi dán ẹ wò. Kò ṣe nǹkan báyìí fún mi. Fi ó lè èèyàn, just do it as a joke before him. Just do it as a joke. Ẹ kàn fi ṣeré pé Ọlọ́run, pásítọ̀ yẹn ní kankan béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ torí pé mo ṣe àkíní, kò ṣe nǹkan báyìí fún mi. Ẹ fi dọ́lọ́run ó ní dánwò, test him, test the Lord. Kò sọ ò bá náà. Pásítọ̀ sọ pé wọ́n ní kí n ṣí àkíní, mo dẹ̀ ṣí àyẹn. Ó bá lè ṣe nǹkan báyìí fún mi kó tó dọjọ́ báyìí, màá dẹ̀ yẹn kò ṣe nǹkan báyìí fún mi. Kó wò bọ́ Ọlọ́run máa ṣe ká bí a kò ní ṣe àbí dánwò àṣàṣe dánwò náà àbí. Ask the Lord like that. Lord, I just shared this thing and this pastor told me that I should ask anything from you. Lord, do it. Ọlọ́run Ísírẹ́lì, jẹ́ ohun tó ń sọ yẹn kó rí bẹ́ẹ̀ fún wọn. Jẹ́ ohun tó ń wí yẹn kó ṣe ìtẹ́wọ́gbà. Bẹ́ẹ̀ ni ó rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Ah, thank you, my daddy. Thank you, my daddy. I have promised I will do it. I have promised I will do it. Òun ti ṣèlérí, òun á sì ṣe. Òun ṣèlérí, òun á ṣe. Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun. And he is not a man to lie. Ọlọ́run ṣèlérí, òun á sì ṣe. Okay. Á rí bàbá. Hallelujah. Ẹ porúkọ Jésù. You know, one thing I just don't want to do, I don't like to tie your blessing, but the blessing is in obedience already. Without tying your blessing right away, like I look at somebody, that's me. If somebody send, there's a way I let me don't let me go, let me leave that alone. I put it off. No, but there's a blessing tie. There's a blessing obedience already.
When you give your tithe, you give your offerings in your church, you do many things for the Lord, you serve the Lord, the blessing is there already. Ìbùkún ti wà ńbẹ̀, which is there without anybody do this, do that. Just in obedience to God, there's a blessing in it. So cultivate the habit, and that and also God look into things that comes from your heart. Things that comes from your heart is your sacrifice. A sacrifice is what that comes from your heart, not what people push you to do. Many people can, in obedience, you can listen to somebody can say something to you, and in your heart, you decide your heart to do it. But sacrifice is what you think. This should not be, and you act another way. That's sacrifice. That's sacrifice. We need to understand what they really sacrifice. That's David. They told him, "Oh, I can give this place to you free." He said, "No." And that's worship. Ah, I cannot give to my God what will not cost me. That word alone turned the heart of God for favor towards him. Ọ̀rọ̀ yẹn lásán, ah, ó tí o, mi lè ṣe o, I can't do it. Kí n má kí n fún Ọlọ́run ní nǹkan tí ò cost me anything. Ah, no, that's the heart that God is looking for. Not that, oh, you must do it. You must do it. Let's do it. You must. That's not. The heart is when that's worship. That's worship from inner heart. That's worship in the heart. And that's what God is looking for. Like David, like Abraham, that heart, that heart, that heart, like the son of those family that you know, they say, "No, we can't drink." That heart, like heart of Moses, he choose to suffer with his people. That's why God said, "Okay, you are the type that I need." That's the heart that God needs. Not that when you push you, push horse, push leg, push head. Mm-mm. That's sacrifice. To God, you look at things, you want to go, no, this is what I want to do. And it comes from your heart. And God never ignore anything. He watches everything. He records everything. You think God don't look at everything? That little that you are sharing before I mention it, you have the heart, ah, this and you share. This is the work of God must go. God is looking at you. With the church here, you begin to sweep the floor. Nobody is there. You clean up the floor. God is watching. Ah, what art is this? What is worship of this? People are not there. You are just doing things for the Lord. Look at the poor. You are just, I just don't feel like. And God is watching. He's watching. And remember, He said in His word, is God Almighty that diligently reward is a rewarder of those that diligently seek Him. So God never ignore everything that you are doing for Him. He's watching everything. He watches everything. He record, there's a record everything. If people don't see it now, but ọjọ́ kan yóò ṣí ìwé ìrántí yẹn, á ṣí ìwé ìrántí yẹn. Bóyá ṣí ìrántí kó Mordecai tí ó tó pé ọba ò lè sùn pé ẹni mo ti ń wò látijọ́ yìí, ó yá, ẹ gbé ayé ẹ̀ dìde. Mo ti ń rí ẹni yìí, ó ló máa gbálẹ̀ church, ó náà kí ẹ bá ń gbálẹ̀ ayé ẹ̀ fún ẹni tán náà san owó ilé ìwò ló máa ń san, ẹ lọ da ìbùkún lù ú. He watches everything. He put the record is the heart. Ọkàn, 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 ọkàn. Owó nǹkan tó ń jáde láti inú ọkàn wa. That's worship. Mi gbọ́dọ̀ ṣe báyìí. Ah, má jẹ́ kí n ṣe báyìí fọlọ́run mi gbọ́dọ̀, ah, Ọlọ́run, ah, mi gbọ́dọ̀ fi lè ṣeré fún. Ó ń wò ó, ẹ̀ẹ́n, ò ń sọ ẹ́ nítorí tèmi ẹ̀ ẹ̀ ok, nítorí tèmi ló fi ṣe bẹ́ẹ̀ yẹn o. Àwa ìwà wa need help, òun àwa kọ́ ìjọ, àwa gbójú sẹ́yìn láyéláyé. Ọlọ́run ò kì í dalẹ̀ èèyàn. Never betrayed, never put someone down. Ọlọ́run ò kì í dalẹ̀ àwọn tiẹ̀. Is committed when your heart worship him at all time. Lórúkọ Jésù, the understanding of this God, òye Ọlọ́run láti mọ bọ́ Ọlọ́run ṣe ń rìn, Ọlọ́run yóò fún wa. Àmín. Kò sẹ́ni tí ò ń gbàdúrà, gbogbo èèyàn ń gbàdúrà, àìmọye babaláwo kankan gbàdúrà tó yá Elédùmarè ẹ̀yẹ kò sí ẹ lọ́wọ́ Ọ̀ṣun, Ọ̀ṣun, kò sẹ́ni tí ò gbà, kò sẹ́ni. But what makes different there, Kò jẹ́ pé torí pé òun béèrè nǹkan lọ́wọ́. I love you always come to me to ask me things. That's why ló mú Ọlọ́run dùn sí wa. But ohun tá a ṣe fún ló múnú ẹ̀ dùn pé àwọn ọmọ ojoojúmọ́ wá láàárọ̀, wá lọ́sàn-án, ṣáà máa ń béèrè nǹkan lọ́wọ́ mi ṣáá ni lọ́wọ́. Ohun tá a ṣe fún ló múnú ẹ̀ dùn. Lórúkọ Jésù, ọ̀nà àbáyọ rẹ, Olúwa yóò là lónìí. Àmín. Àti ṣeré rẹ lórúkọ Jésù kó bẹ̀rẹ̀ láti sísìn lọ. From today you will not suffer anymore. As from today you will not suffer anymore. As from today you will not suffer anymore. As from today you will not suffer anymore. Ìbànújẹ́ rẹ dópin. Ayọ̀ rẹ pọ̀ láti sísìn lọ. Olúwa kó ṣàánú fún yín. Olúwa kó gbé yín dìde. Agbára jíǹde kó lànà níbi ńlá. Ojú ò ní tì yín. Ẹ ní dẹni ẹ̀gàn. Ẹ ní dẹni yẹ̀yẹ́. Ó màkàlì màsáìdà kálíà kò sáńdà làbàgàbà kò sáńdà libò kò pẹrẹkẹtẹ zalima kò takali makata yé kò làmàkàtà libàkà. Èso rere kó jáde fún yín. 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 Masaida, thank you, my daddy. In Jesus' name we pray. Maybe tomorrow when you are coming, get a fruit. Fruit yẹn ni o lè bá fi ṣínú. Fruit yẹn ni kò jẹ kó fi ṣínú. Ohun tí mò ń wò rèé. When you are coming tomorrow, I should have said today. Mò ń wo, I'm seeing something. Fruit yẹn ni kò mú wá. Bring that fruit. Òun wà fi ṣínú. When you are finished your fasting, make sure it's the one that you use to eat. I know today is okay. Don't worry. Tomorrow, what I'm saying, mò ń wo kíní yẹn lẹ̀ báyìí. Hallelujah. Ó dúró. Èso yẹn ni kò mú wá. Òun kò fi ohun tí bá ti gbàdúrà sí, òun kò wá jẹ. Bring the fruit. After you want to break your fast, use that fruit to break your fast. Yes. Èso yẹn ni kò mú wá, òun wá jẹ. Tó bá fẹ́ mi ni ó ló máa jẹ. Bá ti gbàdúrà sí, kò jẹ. Ẹ ojú oúnjẹ ayọ̀ láyé nù. Ó gbogbo oúnjẹ ayọ̀ rẹ tí ayé ń gbé fún ọ, gbogbo tó yẹ kó ti so, whether you're supposed to bring a fruit to your life, yóò mú èso rẹ̀ jáde. Àmín. Oúnjẹ ayọ̀ rẹ tó yẹ kó ti jẹ, ó yẹ kó máa jẹ báyìí kí táyé ní kò ní rí jẹ. Gbogbo tí ó yẹ kí èso rẹ ti jáde fún ọ. Tí Ọlọ́run bá fún igi ní èso, tí èso mú tiẹ̀ jáde, àti ọsàn mú tiẹ̀ jáde, tí apple mú tiẹ̀ jáde, igi apple, tí igi àgbálùmọ̀ that produce their own fruit. Only that blessed is the man that walk before the Lord. He said his tree will bring forth his fruit day by day. Ó yóò mú èso rẹ̀ ní ìgbà gbogbo. Ó ní that tree will not wither. Ní orúkọ Jésù, ó padà plant by the water. Yí kàdàbàkan sátálíbò. Èso ayé ẹ̀ kó jáde. Àmín. Ṣàmì dáadáa. In any areas of life you are that been waiting to bring forth a fruit. Ó yá, èso náà kó jáde fún yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen, amen, amen. Ẹ jẹ́ ká mú òróró wa dání. Ẹ sọ fún Ọlọ́run pé Olúwa kó yí òróró yìí sí mọ́. The power of God to touch this oil. Agbára jíǹde kó bà lé òróró yìí. Òróró yìí kó gba ìṣẹ́gun. Òróró yìí kó tú ìdè, kó já ìdè. Ìwòsàn kó ṣẹlẹ̀ lórí òróró yìí. Agbára Ọlọ́run kó bà lé òróró yìí. Ní orúkọ Jésù, agbára ọ̀run kó bà lé òróró yìí. Want anytime you apply it, let it work, let it bring the blessing. Gbogbo tẹ́ bá lò fún kó múre jáde. Gbogbo omi tẹ́ bá fi sí fún ire, let the blessing follow. Ayọ̀ kó tẹ̀lé, ìyanu kó ṣẹlẹ̀, kó rí bẹ́ẹ̀. Lift your request before the Lord. Say, "Lord, this is my request before you." Ẹ̀bẹ̀ mi rèé o. Olúwa dáhùn. Olúwa ṣe fún mi. Ìwọ ló ní kí n béèrè. You told me to ask you. Olúwa, jẹ́ kí ilẹ̀kùn ṣí lórí ẹ̀bẹ̀ mi yìí. Olúwa, jẹ́ kí ilẹ̀kùn ṣí lórí ẹ̀bẹ̀ yìí. Let your doors open. In Jesus' name we pray. Amen, amen, amen. In Jesus' name. Hallelujah. Praise the Lord. What I'm going to do, if I open the line, it's too late. But what I'm going to do is that tomorrow morning I'll open the line. I mean, for those in English, for those that have time, I open the line. But remember, I have limited time. Even if I open it today, if two or three people I just closed, I will lock the line so anybody cannot come in. That's what happened. Because if I open the line, people will just be coming. So I lock it up.
So I finish. If I have to open again, I open and unlock it. But because I'm just so. But what I'm going to do is that today evening, I have a partner prayers. Maybe during the partner prayer, I can be able to minister to some people. Or after the prayer. So we're going to do the prayer quickly. We finish the prayer quickly. So I open the line. A máa tètè parí àdúrà. So màá wá lè má pẹ́, àdúrà lè má pẹ́. So time. So we break the time. It's because àdúrà kankan náà là ń gbàdúrà fún. We are still in the agreement. So I open the line for, I mean, I open the Zoom. That means what I say Zoom, you join the Zoom and you call in. You don't worry if you join the Zoom and you call me, I only have one phone. You call me on phone, I'm still listening to you. So by you join the Zoom, I give number, name, number. So I look at you and say, you person call me. So we agree on your request and we are just, please. I'm not today on prayer of agreement. I'm not there to pray for you. I'm there to agree with what you are praying upon. And that's the purpose. Mi pé gbàdúrà fún mi ó tí o. Ẹ lè pè mí after prayer. Ẹ mo lè gbàdúrà fún yín, ṣùgbọ́n pé gbàdúrà fún mi yẹn. No, you tell me. Ẹ máa sọ fún mi ohun tẹ́ ń gbàdúrà fún. So èmi àti yẹn máa jọ mọ̀. A máa jọ wá fohùn ṣọ̀kan lórí ẹ̀. That's the prayer of agreement. I must know. Oh, what's it? Ẹ gbàdúrà fún mi. Ẹ bẹ̀ kí là ẹ jẹ́ ká gbàdúrà. Okay, kí là ń gbàdúrà lórí? Ẹ kò sáà gbàdúrà. That's not prayer of agreement o. Now the prayer of agreement, you let me know. I know, you know. So we agree of touching anything. And that's prayer of agreement. Don't call and tell me, pray for me. Mo kàn fẹ́ kẹ́ ẹ pray for me. Call me next time. I will pray for you. Hallelujah. The Lord Jehovah God will help us in Jesus' name. Praise the Lord. So let us put in mind tomorrow, this 6, I open the line in the morning after the prayer section. I'm going to open the line. And please, you call when I'm here. I don't want to leave here and you call. I want to be here. Like if you see me here, yes, I want you to call. Not like after prayer, I'm doing something else and you call. No, that's why I'm on when I here. If I want to agree with you that I'm here already, so I know the grace. Good. Hallelujah. And I know the Lord your God will bless you. We do great thing in your life. So I open the line in the morning. That means after the prayer is 6 o'clock. I open the line. That means you can call on Zoom. And tomorrow afternoon, I don't think we're going to have 3 o'clock because of the 4 o'clock. So I take a rest. So the partner prayer, and after partner prayer, 5. And after 5, we're going to finish quickly. 5. Ní Yoruba section. I'm at the party 5. So I open the line again. So you people can call. I will take some few number. And in the midnight, I open. I should have opened now, but you know, please, it might be no. The Lord Jehovah God bless you. Yes. Oore ọ̀fẹ́ Jésù lọ wá. Ẹ̀mí Ọlọ́run kó bá yín, k'Olúwa kó bọ́ ọ sọ, kó tẹ̀ tó sọ, k'Olúwa kó yanjú ẹ̀. Before you let God finish it. K'Olúwa dá yín lóhùn. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Please, can someone share the Zoom number? Oh, the Zoom that was there. Okay, the Zoom number. If you know the Zoom number, share it. Or you can text me, I send it to you. But it's there. I always put that there. Let me put it there for those that are coming for the first time. Okay. Look at it. On that's Zoom. That's the Zoom, and the code is there. The Zoom number is 4479559237. 4479559237. And the passcode sometimes is 6 Q Queen, small letter, and Nancy N, small letter, Apple, capital letter, Edward, capital letter E, capital letter Edward, and 8, 8, 8, no, number 80. Yeah, please check it on. Okay, that's the number to call. God bless you. See you in the morning. God bless you. God bless you. Bye.
Bàbá mi, bàbá mi, bàbá mi, bàbá mi, bàbá mi, bàbá mi, Jésù ní bàbá mi. Jésù.